في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الله الرحمن الرحيم. الحمد لله وكفى، ثم الصلاة والسلام على النبي المصطفى وعلى آله وصحبه أهل الوفا. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Ayin Ọlọ́run Ọba Allah. Agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. A ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálátù fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn aráalé rẹ̀, àwọn sàhábà ẹ̀, àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sílé ẹ̀kọ́ wa, ojúlé iṣẹ́ yín, ojúlé iṣẹ́ wa, ń bi tá a ti ń kọ́ra wa lọ́rọ̀ ẹ̀sìn, tá a ti ń kọ́ra wa ní ẹ̀kọ́ tí Ọlọ́run Ọba Allah àti ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ojúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá, níbi tá a ti ń sún níbi àgbọ́yé ẹ̀sìn, níbi tá a ti ń kọ́ra wa báwo la ṣe ń sin lọ́hùn níbàámu pẹ̀lú lánàá tọ́lọ́hun àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdánilẹ́kọ̀ọ́ tá a máa wá ń ṣe fúnra wa, òun la mọ̀ sí durusun fil fiqh, ìdánilẹ́kọ̀ọ́ nípa àgbọ́yé ẹ̀sìn, báwo la ṣe ń sin lọ́hùn Ọba Allah, àwọn ìjọsìn wa, ọ̀nà wo la lè gbé gbà tọ́lọ́hun Ọba Allah ó fi gbà lọ́wọ́ wa tí ò ní dàlù wá láyà. Àwẹ̀ wa, báwo la ṣe ń gbà, zaka wa, báwo la ṣe ń yọ, hajj wa, báwo la ṣe ń ṣe, ìrun wa, báwo la ṣe ń kí, àlùwàlá, gbogbo gbèsè ayé wa pátá níjọsìn, báwo la ṣe ń ṣe tí ó jẹ́ ìbámu pẹ̀lú lánàá tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká tó wá tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, ká kí àwọn ẹni rere tọ́lọ́wọ́ bá Allah ló ń sábàbí rere tá a fi wá ń sún níbi àgbọ́yé ẹ̀sìn. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe. Bẹ̀rẹ̀ látorí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe, akínyìn akígbìyànjú yín, gbogbo yìí tẹ́ ń ná àdìpẹ̀lẹ́ ẹ̀ lọ́lọ́wọ́ bá Allah fi ṣẹ̀san fún yín. Ọlọ́wọ́ bá Allah yóò olùṣọ́ yín, lílọ bíbọ̀ yín ó máa já sí rọrùn bí idhnil hayyil qayyum. Àfi kí Alhaji Musa Seifu Àríkọ́ṣe, ẹkú gbìyànjú, ẹkú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́wọ́ bá Allah ó yẹ àwọn ọmọ fún wa, a ní ṣe lásán o bí idhnillahi ta'ala. Àgbàgbé Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akínyínkú iṣẹ́, akínyínkú gbìyànjú. Ọlọ́ọ̀bá Allah ò ní já fi san gbèsè èyí tá ń ṣe àbámbi tó lérè, àní fi san gbèsè bí idhnillahi ta'ala. Àwa kí mushrifu wa, olóòtú wa, Fadilatu Dr. Al-Aziz Dr. Abdulrahim Shitu Thani, tí wọ́n ń fi làákàyè tó péye wọ́n fi ń tó, ó sì ń gba títò. Ọlọ́ọ̀bá Allah títí ń fún wọn tó ń jẹta lánàá lónìí, ọlọ́ọ̀bá Allah ò ní jó bàjẹ́, yóò máa dùn sí níbi idhnillahi ta'ala. Gbogbo yìí tá a wá ń ṣe yìí, àbá níbi tó lérè bí idhnil hayyil qayyum. Àwa fi olóòtú wa fi kí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah fún wa, tí.
Tí wọ́n ń pè wá sákíyèsí báwo la ṣe soríire láyé, toríire ayé ò ní kó bá ti àlìkìyámà wa, báwo la ṣe jèrè ayé, báwo la ṣe jèrè ní kọ̀rọ̀ sáré, báwo la ṣe ríbi dé sí lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah ní gbangba àlìkìyámà. Gbogbo àwọn olùmọ̀ látòkèdélẹ̀, gbogbo yín pátá la kí o. Àbí Ọlọ́run Ọba Allah, ìṣọ́ rẹ̀, ìdáàbòbò rẹ̀ kó máa wà pẹ̀lú oníkálukú wa. Èyí tá a wá ń ṣe yìí, kọ́lọ́run Ọba Allah gbà ní ìbáàdà, kó má dàlù wá láyà, ká bá níbi tó lérè, kó wáyé olùṣọ́ wa tẹbítẹbí, tọmọtọmọ, tayátayá bí idnillahi ta'ala. Àwa kí àwọn ilé agbára, àwọn tẹkinísíẹ̀ wa tí wọ́n ń to, àwọn ni wọ́n ń gbé sókè náà ń gbé sílẹ̀, náà jẹ́ ká máa ṣe é wò, ká máa ṣe é rí. Ọlọ́run Ọba Allah kó bá dúró tì wọ́n, kó bá san wọ́n lẹ́san gbogbo dáadáa tí wọ́n ń ṣe, àtọkùnrin wọn àtobìnrin wọn, kó bá yẹ àwọn ọmọ fún wọn, kí wọ́n bá gbogbo èyí tí wọ́n ń ṣe nínú òṣùwọ̀n iṣẹ́ oore wọn bí idnillahi ta'ala. Àwa bí Ọlọ́run Ọba Allah nínú àánú ẹ̀, àbí Ọlọ́run Ọba Allah pẹ̀lágbára rẹ̀, àbí Ọlọ́run Ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, bó ṣe kó wa jọ láyé ń bí, tá ń wòra wa, tá ń gbọ́ra wa yìí, abẹ́ kó ṣe wá lẹ́ni tí ó máa ríra wa, tí ó máa gbọ́ra wa báyìí nínú ọgbà àlùjánnà. Allahumma amin. Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní ó jẹ́ apá kẹta èyí tá a ti ń bá bọ̀ nípa ọ̀rọ̀ zaka, èyí tá a mẹ́nu lé. A ṣàlàyé fúnra wa nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ apá kínní, apá kejì, kí là ń pè ní zaka. A ṣàlàyé ń tá ń pè ní zaka fún wa, a sì fún wa lẹ́rìí bí zaka tá ń yọ yìí bó ṣe jẹ́ ọ̀ranyàn, ẹ̀rí tó sọ di ọ̀ranyàn nínú alukur'an àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Afúnra wa lẹ́rìí gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé iléeṣẹ́ tiwa kì í ṣọgbọ́n orí, ìmọ̀lólàdínní, ọgbọ́n ògbé, gbogbo ń tà ń wí ń bí la mẹ́rin wá lẹ́rìí pẹ̀lú kí lọ́lọ́run wí, kí lànàbí wí, àwọn olùmọ̀ kí ni wọ́n sọ, bóná dúró sí. Afúnra wa lẹ́rìí, akọ́ra wa lẹ́kọ̀ọ́ ìdájọ́ ẹni tí ò yọ zaka. Kí ni ìdájọ́ ẹ̀? Ẹni tó já sí pé ahun òun ló súnmọ́, ahun ló ṣe tí ò fi yọ zaka, kí ni ìdájọ́ ẹ̀? Èyí tá a wá fẹ́ àyànjú lónìí, òun la mà sí alhikmatu min ijabi zaka. Kí ni ta fẹ́ lò, kí lọ́lọ́wọ́ bá Allah fẹ́ lò níbi tó sọ zaka di ọ̀ranyàn fún wa? Kí ni òye Ọlọ́wọ́ bá Allah tó pamá síbi yíyọ zaka? Zaka tó jẹ́ owó Ọlọ́wọ́ bá Allah tó kó fún wa, torí pé Ọlọ́run Ọba Allah ló lówó, Ọlọ́run wa kówó náà lé wa lọ́wọ́. Ọ lè máa wò pé ah, ìwọ tó ṣe wàhálà, ọmọ wàhálà tó ṣe, tó fi ṣòwò, tó ń lọ tó ń bọ̀, ọwá lówó wa, lọ́lọ́run ló fún ọ lówó, Ọlọ́run ló fún ọ. Bọ́ ọ bá ń lòkè tó ń bọ̀ tó òrówó náà kójọ ń kọ́, ta lọ fẹ́ pè lẹ́jọ́? Ọlọ́run Ọba Allah ló fún ọ owó. Ọlọ́run Ọba Allah nìyí tí ń bẹ lọ́wọ́ rẹ, àmánà sì ni lọ́wọ́ rẹ. Ọlọ́run ó bi ọ́ báwo ló ṣe ṣe. Kí lọ́lọ́run wá fẹ́ ló ń bi owó tó kó lé ọ lọ́wọ́? Ọlọ́run rí ọ lẹ̀ ipe ìwọ lòun ó kówó fún, kò kówó yìí fẹ́ lòmíì, ìwọ ló kó lé lọ́wọ́. Kí lọ́lọ́run wá fẹ́ lò ń bẹ̀? Ma hiya al-hikmatu ash-shar'iyyatu min mashru'iyyati zaka. Kí lọ́lọ́run Ọba Allah fẹ́ lò? Ma maqasidu shari'a min mashru'iyyati zaka. Kí ni tọ́lọ́run fẹ́ lò yé wo ní bẹ́ńbi pé zaka, owó Ọlọ́run tó kó lé ọ lọ́wọ́ yìí, ọ gbọ́dọ̀ yọ, túláàsì ní kó yọ. Ara wa létí àwọn òye púpọ̀ táwọn olùmọ́kà fún wa. Àkọ́kọ́ ń bẹ̀ ó ní tathhirul mali wa tanmiyatuhu. Tathhirul mali wa tanmiyatuhu wa ihlalul barakati fi. Zakata ní Ọ̀yọ́, Ọlọ́run fẹ́ fi wá oríire fún ọ ní nítorí tiẹ̀ ni, torí pé zakatọ̀ ń yọ ohun Yutahhiru malak, azakatu tutahhiru malak. Zakatọ̀ ń yọ yẹn, ó fọwọ́ rẹ̀ má, wa tunammihi, yóò wá jẹ́ kówó náà pọ̀ sí i. Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tí ń bẹ nú ẹ̀, àwọn àsáwọ̀ àsáwọ̀ tó wọnú owó rẹ̀ àti ìtọ̀ màmá tí wọ́n náà ń rí tó fi wọnú owó rẹ̀, àwọn kòkòrò tó lè jẹ owó tó wọnú owó rẹ̀ o, tó bá ti wá yọ zaka ẹ̀, zaka tó yọ yẹn, tutahhir hadhal mala wa tunammihi, zaka yẹn ó wà fọwọ́ yẹn má, yóò wá yọ gbogbo àwọn kòkòrò tí ń bẹ ń bẹ, àwọn ìdọ̀tí tí ń bẹ ń bí owó rẹ̀, zaka ó wá yọ kó ń bẹ, owó rẹ̀ ó wà má. Ọlọ́ọ̀bá Allah ó tún wá ní ó máa pọ̀ sí i. Wa ihlalul barakati fihi, àlùbáríkà ó wà wọnú ẹ̀, torí tí ń jẹ́ àlùbáríkà ó ní àlékún, kéèyàn máa dàgbàsókè ń bi iṣẹ́. Ìwọ tó yọ zaka 100 lọ́dún yìí, gbà tí ó dọdún míì ó dọgọ́rùn 2, gbà tí ó dọdún kẹta ó dọgọ́rùn 3, ó wá ń sún ọ ń lọ sókè látara pọ̀ fún Ọlọ́run Ọba Allah lẹ́tọ̀ọ́ rẹ̀. Ìtọ́lọ́nfẹ́ lónú zaka àkọ́kọ́ ń bẹ̀ ó ní tathhirul mali wa tanmiyatuhu wa ihlalul barakati fihi, ìfọwọ́ rẹ̀ má àwọn kùdìẹ̀kudiẹ tó wà ń bi owó rẹ̀, èyí tó màmá ni, èyí tó sáwọnú ẹ̀ ni, zakatọ̀ ọba yọ ó fọ́ ọ ma, àlùbáríkà ó wà wọnú owó rẹ̀. Wa dhahabu sharrihi wa wabaihi, àdáwò tó yẹ ó kàn ọ́ tí ń kan ẹ̀dá nínú dúkìá ẹ̀, nínú owó rẹ̀, ọlọ́ọ̀bá Allah wá gbé kúrò fún ọ. Bọ́ọ̀ bá yọ zaka owó rẹ̀, ọkàn rí pé ìsọ̀ rẹ̀ ó bá jóná, wọ́n bá rí pé ah, kí ló dé, ìsọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹgbẹ́ ọ̀tún, ẹgbẹ́ òsì, kankan ò ṣe é. Ọlọ́ọ̀bá Allah ní ń dára ṣe bó ló fún ọ lówó, Ọlọ́run ló fún ọ lówó, ọ̀wá máa yí ọ dúpẹ́ fọlọ́ọ̀bá Allah. Ọlọ́run wá fi àdánwò kàn ọ́ kó o lè mọ̀ pé agbára rẹ kọ́ lọ fi kówó jọ. Nínú ìkẹ́ ọlọ́ọ̀bá Allah lọ́lọ́run fi kówó yìí lé ọ lọ́wọ́ kọ́ ọ lè lò ó bó ṣe yẹ ọ lò ó. Bọ́ọ̀bá wa máa lò, Ọlọ́run yóò wá kọ́ ẹlẹ́kọ̀ọ́ ẹ̀. Wa dhahabu sharrihi wa waba'ihi, bọ́ba yọ zaka owó rẹ̀, àdánwò tí ń kẹ̀dá nínú owó yóò jìnnà sí ọ. Ọlọ́run máa kó ọ yọ nínú àdánwò, nínú aburú tí máa ń kówó lọ, nínú wàhálà téèyàn máa ń rí tí bá ń ṣòwò. Ọlọ́run bá Ọlọ́run máa là ọ́ nú ẹ̀. Wa wiqayatuhu minal afati wal fasad, òwò rẹ, Ọlọ́run bá Ọlọ́run jẹ́ ọmọ aláṣeyọrí nú ẹ̀. Ẹlòmíì àìyọ zaka ẹ̀ ló jẹ́ kó lọ kó sọ́wọ́ lọ́wọ́ gbogbo owó ẹ̀. Wọ́n ní ọyọ zaka fọlọ́n lẹ́tọ̀ọ́ ẹ̀, àwọn tó yọ ọyọ zaka fún yọ fún wa, ó lágbára tó ní ṣe bẹ́ẹ̀ mi ni mò ń ṣe wàhálà, mo ṣe wàhálà, mo ń dààmú, mi ò sùn bó ṣe yẹ ń sùn, mo ń lọ sókè, mo ń lọ sílẹ̀, mo wá rówó wá ní máa yọ zaka. Ọlọ́run dúró dì ọ́, ọ wá kówó náà pọ̀ fẹ́ fi ṣòwò. Tó bá fi aṣòwò, ọ wá fi bẹ ọjà nílùú kan, wọ́n bá sọ fún ọ yìí pé ọkọ̀ ojú omi náà ó tẹ̀rì, gbogbo ọjà rẹ gbogbo ẹ̀ ló ṣòfò. Owó tọ́lọ́run bá Allah kó fún ọ tó yẹ ọ lò lọ́nà tó tọ́tọ́ lò, Ọlọ́run wá gbà lọ́wọ́ rẹ̀. Ó tún wáyé pé kó yọ zaka, àǹfààní tiẹ̀ ni, ọ̀fin ní jẹ́ olówó àná, owó rẹ̀ ó máa pọ̀ sí i, aburú Ọlọ́run ó gbé kúò fún ọ, wàhálà fìtínà ò ní kàn ọ́. Ẹlẹ́ẹ̀kejì nínú tọ́lá ọba Allah fẹ́ lò níbi káyọ̀ zaka, ó ní tathhirul muzakki mina shuhi wal bukhli wa arjasi dhunubi wal khataya wa tadribuhu ala al badli wal infaqi fi sabilillah. Nínú tọ́lọ́ ń fẹ́ lò pé káyọ̀ zaka, ó ní tathhirul muzakki ala mina shuhi wal bukhl, ẹni tó ń yọ zaka fúnra ẹ̀, ọlọ́ọ̀bá Allah ó fọ̀ ọ́ má kúrò níbi ahun, ahun èèyàn, ahun èèyàn kìí yọ zaka. Ẹni tí bá ń yọ zaka, Ọlọ́ọ̀bá Allah ó fọ́ má kó ń bi ahun owó rẹ tó fẹ́ yọ òun, tó e fẹ́ kéèyàn kan dé díẹ̀ òun, ọ wà fún ọlọ́ọ̀bá Allah lẹ́tọ̀ọ́ ẹ̀ kọ́ yọ zaka owó yẹn. Ọlọ́ọ̀bá Allah wà fọ́ ẹ má kó nu àìsàn, torí ahun yẹn pé ó fẹ́ náwó yẹn àìsàn ni. Owó tó fẹ́ ná tó ń kójọ, ọ̀ ń kójọ, kódà ọtún ṣàwọn sẹ́mi ara rẹ̀. Ìwọ gan tó lówó tó ń ṣe wàhálà lórí ẹ̀, ọ̀nà fẹ́mi ara rẹ̀, ọ̀ ń kójọ fáwọn tí ó bá ọ ná, ọ̀ ń kówó jọ fẹ́ni tí ó bá ọ ná, ẹni tí ò mọ wàhálà tó ṣe, ẹni tí ò mọ dààmú tó ṣe, òní ó máa náwó yàfùyàfù. Ẹ̀tọ́ rẹ tó yọ fọlọ́ọ̀bá Allah ọ̀fun, ẹ̀tọ́ tó yọ fẹ́mi ara rẹ gan ọ̀fun, àwọn ará ilé rẹ, àwọn ẹbí rẹ, ọ̀tọ́jú wọn, wá ń kówó jọ fẹ́ni tí ó bá ọ náà. Tó bá ti wá yọ zaka owó rẹ, tutahhiruka mina shuhi wal bukhl, zaka yẹn á fọ ẹ̀mí àìsàn tí ń bẹ lẹ́mí rẹ, àìsàn mi ò fẹ́ náwó, àìsàn ahun tí ń bẹ lẹ́mí rẹ o, zaka ó wàá fọ ọmọ fún ọ. Wa àríjásí dhunubi wal khataya, zaka tí ọ yọ ohun yóò tún bá ọ pa àwọn ẹ̀ṣẹ̀ rẹ, yóò tún pa á rẹ́. Ẹwà nu Ọlọ́run, Ọlọ́run ló fún ọ lówó. Ọlọ́run tó wá fún ọ lówó yìí, ó wá ní kó yọ ẹ̀tọ́ àwọn tó yẹ ọ yọ nu owó yìí fún wa. Ẹ̀tọ́ àwọn tó yẹ kó yọ yìí, tó bá tún wá yọ nu owó Ọlọ́run tó gbélé ọ lọ́wọ́, Ọlọ́run ó tún wá san ọ́ lẹ́san oore. Àwọn àṣìṣe rẹ, àwọn ẹ̀ṣẹ̀ rẹ, Ọlọ́run bá Allah ó tún wá parẹ́ fún ọ. Wa àrìjásí dhunubi wal khataya, Ọlọ́run fọ̀ ọ́ má kúrò níbi ahun, Ọlọ́run fọ̀ ọ́ má kúrò níbi mi ò fẹ́ ná, Ọlọ́run fọ̀ ọ́ má kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀. Wa tadribuhu ala al-badli wal-infaqi fi sabilillah. Ọlọ́run bá Allah fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé owó tí ń bẹ lọ́dọ̀ wa tiwa kọ́, tọlọ́run ni. Àwa gbọ́dọ̀ ná sójú ọ̀nà tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala. Owó Ọlọ́run ní ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run wa ń kọ́ ẹ lẹ́kọ̀ọ́ pé owó tòun tó ń fún ọ yìí o, òun fẹ́ kọ́ ọ ná sọ́nà ti tòun, kówó yìí lè máa pọ̀ sí i, kó lè má jẹ́ àwíjàre lé ọ lórí ní ọjọ́ alkiyama. Mélòó mélòó ẹni tí ó wà ní ọjọ́ alkiyama tó já sí pé òun àtowó máa takora wọn, wọ́n máa takora wọn, òun àtowó wọn á di ọ̀tá ara wọn. Owó tá a gbélé lọ́wọ́, wọ́n máa takora wọn wípé ṣe bọ́lá ń fún ọ lówó sọ ọ́nà mi nì, yóò máa ní àwọn ọmọ ní, wọ́n máa kọjú ara wọn, nítorí pé ẹ̀kọ́ tọ́lọ́ọ̀bá Allah fẹ́ kọ́ wa pẹ̀lú owó tó kó lé wa lọ́wọ́ ni pé ká ná sójú ọ̀nà tọ́lọ́ọ̀bá subhanahu wa ta'ala. Nínú ọ̀nà tó wà gbà fi wá ná sójú ọ̀nà tọ́lọ́ọ̀bá subhanahu wa ta'ala, ó ní kó yọ zaka owó rẹ̀, owó rẹ̀ kó ṣe sírò gbogbo ẹ̀, kó wá yọ ẹ̀tọ́ ọlọ́ọ̀bá Allah ń bẹ̀ tó yẹ ọ yọ. Kì í ṣe pé ọkàn múye tó wù ọkàn ń bẹ̀, ẹ̀tọ́ Ọlọ́run tó yẹ ọ yọ ń bẹ̀, ọ yọ ọ sì fáwọn tọ́lọ̀ ní a fún. Ẹlẹ́ẹ̀kẹta nínú tọ́lọ́ ọba Allah nílò níbi zaka yíyọ, oní muwasatul faqiri wasaddu hajatil ba'isina wal mahrumina wal masakin. Muwasatul faqir, ìdúró ti aláìní, ká ní àdúrótì pé eléyìí ò ní, a gbọ́dọ̀ dúró tì í, a gbọ́dọ̀ ràn lọ́wọ́. Ẹni tí ò ní, ọlọ́ọ̀bá Allah ní o fún, kì í ṣọgbọ́n orí ẹ̀. Bó bá jẹ́ ti làákàyè, ẹni tí ò ní yìí ní làákàyè jù ọ lọ. Làákàyè wo ni wọ́n ní? Làákàyè wo lọ ní tó fi mọ iye owó tó ní? Wọ́n tún jí ọ lówó náà, kàkà kó tán ó tún pọ̀ sí i. Ṣé wọ́n gbọ́n tọ́lọ́ọ̀bá Allah tó fún ọ ni? Bọ́lọ̀ ń bá wá fún ọ, ọ wà mọ̀ọ́rẹ́ fọlọ́hún.
Látara pé àwọn tí ò ní tó kù díẹ̀ káàtó fún lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, àwọn aláìní, ó yọ zaka owó rẹ̀, ó yọ fún wa. Wasaddi hajatil ba'isina wal mahrumina wal masakin. Àwọn tọ́lọ́run ò fún, Ọlọ́run rí wọn, ó rà wọ́n ńlẹ̀, kò fún wọn, ìwọ ló fún. Ó gbọ́dọ̀ bí àbùkátà wọn, ó bí àbùkátà wọn látara ẹ̀tọ́ Ọlọ́ọ̀ba Allah tó yọ yọ nínú owó rẹ̀. Ó bí àbùkátà wọn fún wa, ó fún wọn lówó tó yọ fún wa. Muwasatul faqir wasadd hajatil ba'isina wal mahrumina wal masakin. Àwọn aláìní tó kù díẹ̀ káàtó fún, zaka owó rẹ̀ ó yọ gbélé wọn lọ. Ẹlẹ́kẹrin, tahqiqu takaful والتعاون والمحبة بين أفراد المجتمع. تحقيق التكافل والتعاون والمحبة بين أفراد المجتمع. Kájọ ní àjọṣepọ̀ láàrin ara wa, àtakaful, káríra wa, kákóra wa jọ, ká ranra wa lọ́wọ́, ká nífẹ̀ẹ́ ara wa. Ẹni tó ní tí bá ń yọ zaka fẹ́ni tí ò ní, yóò nífẹ̀ẹ́. Ẹni tó ní tọ́lọ́ ọba Allah kówó lé lọ́wọ́ tí bá ń ran ẹni tí ò ní lọ́wọ́, tí ń ran lọ́wọ́ nípa pé ó ń yọ zaka owó rẹ̀ fún, ìfẹ́ wà láwùjọ. Fahinama yu'til ghaniyu akha'ul faqir zakata malihi. Bẹ́ni tọ́lọ̀ ń bá kẹ́ tó bá yọ zaka owó rẹ̀ fẹ́ni tó kù díẹ̀ káàtó fún, yastallu biha ma asa an yakuna fi qalbihi min hikdin wa tamannin li zawali ma huwa fi min ni'matil ghina. Kò lè ro aburú sí aláìní tí ń jẹ lábẹ́ rẹ̀, aláìní tí bùkátà rẹ̀ ń bíyá lọ́dọ̀ rẹ̀, aláìní tọ́lọ́ọba Allah kẹ́ látara pé ó ń yọ zaka fún, Ọlọ́run ló ẹ̀ ń sábàbí rẹ̀ tí fi wá ń dáa fún, tí bùkátà tiẹ̀ náà ń bíyá, kò lè rọ aburú sí ọ. Aláìní bẹ́ẹ̀ ò lè rọ aburú sí ọ. Gbogbo ohun tó yẹ ó wà nínú ẹ̀mí ẹ̀, nínú kéta, nínú aburú pé owó títí ẹ̀ ń bẹ lọ́wọ́ ẹ̀kọ́ lọ́n jó tán, kò lè rò bẹ́ẹ̀. Toró ti mọ̀ pé bó ń bá rò bẹ́ẹ̀, bó ń bá sì ṣàdúrà owó ọwọ́ rẹ̀ kó tán, ọ̀nà tó náà ó dì í. Kó náà lè máa jàǹfààní, yóò máa ṣàdúrà fún ọ, yóò sì máa bí Ọlọ́run fún ọ pé tọ owó rẹ Ọlọ́run yóò máa pọ̀ sí i, kò wá ní máa ṣe kéèta rẹ, kó máa bínú sí ọ, kó máa ron tí ò dáa pẹ̀lú rẹ, kó wá já sí pé bọ́ ṣe ṣubú ni ó máa sáré, kò lè sáré bọ́ ṣe ṣubú. Yóò máa gbàdúrà pé kó máa lọ bẹ́ẹ̀, yóò máa gbàdúrà pé òkè òkè ni kó máa jẹ́ tiẹ̀ nígbà tí wọn náà bá tó bá ro dáadáa pẹ̀lú ẹ̀. Èyí tá a tún fi kún ni pé inna fi adaiha shukran lillahi ta'ala ala ma asbagha ala al-muslimi ni'matil mal. Káyọ̀ zaka ntọ́lọ́ ń fẹ́ ló ń bẹ̀ ni pé a fi ń dúpẹ́ fọlọ́ ni, ọpẹ́ la fi ń dú fọlọ́ pé tọ́ mo mórè, mi ò yá láì mórè, mo mọ iyì tó ṣe fún mi Ọlọ́run bá Allah. Ọlọ́run rẹ lómi ńlẹ̀, ó sì kówó lé mi lọ́wọ́, kí ló wá dé tì ní yọ ẹ̀tọ́ aláìní fún àwọn tó kù díẹ̀ káàtó? Mo gbọ́dọ̀ yọ ẹ̀tọ́ wọn fún wa. Ìfi oore hàn, ìdúpẹ́ fọlọ́run bá Allah, ìsìn lọ́wọ́ bá Allah, ìmọ̀ pé owó tí ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí, àrà lọ́lọ́run fi ń dá. Ọlọ́run kò lé ọ lọ́wọ́ lónìí, ǹjẹ́ yóò wà lọ́wọ́ rẹ lọ́la? Owó tí wàá ń bẹ lọ́wọ́ rẹ lónìí kó máa jẹ́ sábàbí ibú fún ọ lọ́la, àfi kó yọ ẹ̀tọ́ Ọlọ́run bá Allah ń bẹ. Èyí tá a fi kanlẹ̀, annaha tadullu ala sidki imanil muzakki. Ó túmọ̀ sí pé ẹni tó yọ owó zaka, Tó yọ zaka owó ẹ̀, ó nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run Ọba Allah, ó mọ̀ pọ́lọ́run ló fóun. Kò ní máa ronú pé tó ń bá yọ zaka owó yóò ta. Àwọn aláìnílàáká yóò ní bó ń bá yọ zaka owó yẹn ó ta. Ṣé wọ́n gbọ́n tọ́lọ́run tó mú lé ọ lọ́wọ́ ni? Àbí bọ́ ṣe ń lù ú tó ń bára wọn mu, ọgbọ́n orí rẹ ni? Bọ́ ọ bá yọ, yóò máa pọ̀ sí ni, kò lè tán, torí pé Ọlọ́run Ọba Allah òun ló lówó, òun sì ló Nìkẹ́, òun sì ló kówó yìí tì ọ́. Bọ́bá wa mọ́ọ́rẹ́ pẹ̀lú ẹ̀, ọ máa tẹ̀síwájú náà ní mànira. Á sinmi díẹ̀, á wà padà wá láìpẹ́ yìí bí idhnil hayyil qayyum.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Lẹ́yìn ìgbà tí a ti kọ́ra wa lẹ́kọ̀ọ́ ìntọ́lọ́ọ̀bà Allah fẹ́ lò níbi owó rẹ̀ tó kó lé wa lọ́wọ́, tó wá gbé òfin kalẹ̀ fún wa pa gbọ́dọ̀ yọ zaka ẹ̀. A ṣàlàyé fúnra wa pé nínú tó fẹ́ lò ní kó fẹ́ fọwọ́ wa má kó nínú àwọn sùtá, àwọn àdánwò, àwọn àjálù, owó yìí ó máa wá pọ̀ sí i. Nínú tó fẹ́ lò ní kó fẹ́ fọ àwa tá a yọ zaka gan má kó nú àwọn ẹ̀ṣẹ̀ àmàmàdá yìí tán dá sí wa lọ́rùn. Nínú tọ́lọ̀ ń fẹ́ lò ó ní pé ó ń fẹ́ ká ran àwọn aláìní lọ́wọ́, ká sì bí àbùkátà wọn. Nínú tọ́lọ̀ ọba Allah fẹ́ lò, ó ń fẹ́ ká lo ìfẹ́ láàrin ara wa, ká ran ara wa lọ́wọ́, ẹni tó kù díẹ̀ káàtó ká gbé lọ́wọ́ sókè, ká wá jẹ́ ọ̀kan pẹ̀lú ìfẹ́, ká máa ro dáadáa síra wa, ká máa ní kéta ara wa, àbí ká máa ní nǹkan nínú ẹ̀mí sẹ́nìkejì. Nínú tọ́lọ̀ ọba Allah fẹ́ lò ní pé a fi ń dúpẹ́ fọ́lọ́ ọba subhanahu wa ta'ala, ó sì ń tọ́ka lórí pé agbàpọ́lọ́ ọba Allah ló fún wa lówó, a sì gbàpọ́lọ́ náà ló lè jẹ́ ó pọ̀ sí i. Yíyọ zaka yóò lè jẹ́ kówó wa kó dínkù. Lẹ́yìn ìgbà tá a máa àwọn kókó tí ọlọ́ọ̀bà Allah ń tọ́lọ̀ ń fẹ́ lò tó fi ní ayọ̀ zaka yìí, in tó tún kù tá a mẹ́nubà oní ṣùrùtù ujubi zaka. Àwọn májẹ̀mú wo ni yíyọ zaka yìí fi jẹ́ ọ̀ranyàn? Àwọn májẹ̀mú wo ni yíyọ zaka ló fi jẹ́ ọ̀ranyàn fún wa pé a ó ti di nọ́mbà túláàsì, a gbọ́dọ̀ yọ, kì í ṣe nọ́mbà fẹ́ bẹ́ẹ̀? Àkọ́kọ́, májẹ̀mú àkọ́kọ́ òní al-Islam. Fala tajibu zakatu ala al-kafir. Islam, a gbọ́dọ̀ rí Islam. Èyí ó jẹ́ mùsùlùmí, bọ́lọ̀ ń bá wá fún lówó ni ó fi yọ zaka owó yìí láti fi ṣèjọ́sìn fọ́lọ́run. Torí mùsùlùmí tó bá yọ owó rẹ̀ láti yọ zaka owó ẹ̀ ni ó máa jẹ́ ìjọsìn fún lọ́lọ́run ọba Allah, ó sì gbà lọ́wọ́ ẹ̀. Fala tajibu zakatu ala al-kafir. Kèfèrí, kọrin yó, abẹ́lẹ́gún, abolóṣà tó lówó lọ́wọ́, la tajibu alayhi zaka. Zaka yìí ṣọ̀ràn yẹn fún, torí pé zakata ń yọ òun li'annaha ibadatun maliyatun yataqarrabu bí al-muslimu ila Allah. Torí pé ìjọsìn owó ni, ìjọsìn owó, ìjọsìn tá ń ṣe fọ́lọ́run Ọba subhanahu wa ta'ala, ìran mẹ́ta ni. Ìjọsìn tá ń fi ara ṣe, tó yẹ pé ara nìkan là ń fi ṣe, ó ní bí irun tá ń kí fọ́lọ́run Ọba Allah, ibadatun badaniyatun mahda, ara là á fi ń ṣèjọsìn fọ́lọ́run, àbùkátà owó. Àsìkò òru tó, mi ò lówó lọ́wọ́ òkan, ara la fẹ́ lò. Ìjọsìn tá ń fowó nìkan ṣe oní zaka yíyọ, ibadatun maliyatun mahda, Zaka yíyọ, owó nìkan la bùkátà ń bẹ. Ó yọ owó rẹ̀, ó yọ fún àwọn tó fẹ́ yọ, àwọn tó ń gba zaka wà ń bẹ, ó kàn yọ owó fún wọn ló bá tán. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní ibadatun badaniyatun wa maliyatun ma'a. Ìbádà tá ń fara ṣe, bá a ṣe ń nára ń bẹ̀, bẹ́ẹ̀ náà là ń ná owó ń bẹ̀, gẹ́gẹ́ bí hajj. Àwọn oníran mẹ́ta yìí ó ní ìbádà tá ń ṣe ló pín sí. Zakata wa ní ká yọ yìí, ó ń jẹ́ ibadatun maliyatun yataqarrabu biha al-muslimu ila Allah. Ìbádà tá ń náwó sí ni owó la fi ń ṣe, tá a fi ń súnmọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Wal-kafir, kèfèrí, la tuqbalu minhu al-ibadatu hatta yadkhula fil Islam. Kèfèrí tó ló ń yọ zaka ń tara rẹ̀. Kèfèrí tó ló ń kírun ń tara rẹ̀. Kèfèrí tó ló ń lọ sí hajj ó ń tara rẹ̀. Torí pé la tasihu al-ibadatu minal kafiri hatta yadkhula fil Islam. Ìbádà à ń fara ṣe ni, ìbádà tá ń fowó ṣe ni, ìbádà yìí tá ń lo ara, tá ń lówó pẹ̀lú ẹ̀ ni, Ọlọ́run ò lè gbà. La tuqbal minal káfir, Ọlọ́run ò lè gbà lọ́dọ̀ kèfèrí hatta yadkhula fil Islam, títí tí ó fi wọnú Islam. Islam la kọ́kọ́, ọkọ̀kọ́ gbà fọlọ́hun, ọjù ọlẹ̀ fọlọ́hun, ọ wọnú Islam tányányá. Nígbà náà ìbádà rẹ̀ ó máa jẹ́ àtẹ́wọ́gbà. Kílẹ̀ rí lórí ẹ̀? Tá bá lọ wọnú Suratu Tawba, ọlọ́ọ̀bá Allah ń sọ fún wa pé wa ma mana'ahum an tuqbala minhum nafaqatuhum illa annahum kafaru billahi wa bi rasulihi. Wa ma mana'ahum, kí ló kọ̀ fún wa? Kí ló dé tọ́lọ́ọ̀bá Allah an tuqbala minhum nafaqatuhum, tọ́lọ́ọ̀bá Allah ò gbà wọn sàárà wọn, gbogbo zaka tí wọ́n ń yọ, owó tí wọ́n ń ná, Ọlọ́run ò gbà ní ìbádà lọ́dọ̀ wọn? Kí ló fà á? Kí ló fà tọ́lọ́ọ̀bá Allah ò fi gbà wọlé lọ́wọ́ wọn? Illa annahum kafaru billahi wa bi rasulihi. Kò sí tó fà ju pé wọ́n yà láìmoore pẹ̀lú Ọlọ́ọ̀bá Allah, wọ́n àgbà fọlọ́ọ̀bá Allah, wọ́n ní Ọlọ́run ta wọn mẹ́ta lọ́kan ni, wọ́n ní òòṣà lọ́lọ́run ta wọn, wọ́n ní orò lọ́lọ́run ta wọn, wọ́n ní eégún lọ́lọ́run ta wọn, ya láìmoore pẹ̀lú ọba adẹ́dá. Wọ́n wá ń pe ntọ́lọ́run dá, wọ́n ń pe lọ́ba, wọ́n wá ń sin ntọ́lọ́run ọba Allah dá. Illa annahum kafaru billahi wa bi rasulihi. Ntọ́fà tọ́lọ́run ọba Allah ò fi gba ìjọsìn wọn lọ́wọ́ wọn, gbogbo owó tí wọ́n ń ná tán láwọn ń ṣe nítorí tọ́lọ́ọ̀lọ́ ò lè gbá wọlé, torí pé ìjẹ́ kèfèrí títí ń bẹ́ńbẹ́ ọ̀hún ó ti jẹ́ òróǹro tí gbogbo ìbáda wọn tọ́lọ́ òfin ní gbà. Bóróǹro bá sì ti wọnú ẹran, gbogbo ẹran yẹn ò wúlò. Ẹni tó lówó tó wá jẹ́ kèfèrí, tó wá ń fáwọn èèyàn ló ń jẹ gbogbo àwẹ̀, ó rán àwọn èèyàn lọ Mákà rẹpẹtẹ, ó wá ń fi jojoojúmọ́ ṣe sàárà, ó kàn ń ṣe lásán ni. Ọlọ́run Ọba Allah ò ní gba. Alukurani ló sọ bẹ́ẹ̀. Wa ma mana'ahum an tuqbala minhum nafaqatuhum illa annahum kafaru billahi wa bi rasulihi. Ọlọ́run ní gbà lọ́wọ́ wọn. Ìntọ́lọ̀ ò sì fi ní gbà náà ní ìjẹ́ kèfèrí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìntọ́lọ̀ ò fi wá gbà lọ́wọ́ wọn ni pé ká kú onú òṣì, ká kú onú ẹ̀sìn, ká wọnú ẹ̀sìn. Tán bá ti wá wọnú ẹ̀sìn, Ọlọ́run Ọba Allah ó gba ìjọsìn lọ́wọ́ wọn. Fa idha kanat la tuqbalu minhum fala fa'idata fi ilzamihim biha. Bọ́bá ajá sí pé wọn fẹ́, Ọlọ́run fẹ́ gbà lọ́wọ́ wọn, kí wàá làwọn nìkan yọ ọ́ fún? Ọlọ́run ní zaka rẹ, owó rẹ, gbogbo yìí tó ń ṣe, ọ̀ ń kọ́ mọ́ṣáláṣí kiri, Ọlọ́run ò ní gbà ní ìbádà lọ́dọ̀ rẹ, ọkàn ń ṣe lásán ni. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì, ó ní ọ̀rọ̀ Abubakar Siddiq radiyallahu anhu tí ń sọ fún wa pé hadhihi faridatu sadaqa allati faradaha Rasulullahi sallallahu alayhi wa sallam ala al-muslimin. Abubakar ní zakatọ́lọ́ ọba Allah ní ayọ̀ Látara àlàyé tá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣàlàyé fún wa, alal muslimin, àwọn tó bá jẹ́ mùsùlùmí ni o. Islam, a gbọ́dọ̀ rí Islam ń bẹ. Bá a bá rí Islam ń bẹ ń gbà náà, bọ́ba wa ṣèjọ́sìn, Ọlọ́run wa gba ìjọsìn yẹn lọ́wọ́ rẹ̀. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì tá a fi ń yọ zaka ó ní al-hurriya, kéèyàn jẹ́ ọmọlúàbí, kéèyàn má jẹ́rú. Kò sẹ́rú lásìkò wa yìí má. Fala tajibu zakatu ala al-abdi wal-mukatab, fatajibu zakatu alayhi. Kò jẹ́ ọ̀ranyàn lórí ẹrú ipe ẹrú o, ó gbọ́dọ̀ yọ zaka, àfi ẹni tó bá jẹ́ ọmọlúàbí tó sì jẹ́ mùsùlùmí. Tá bá ti rí pọ́mọlúàbí èèyàn ni, ó sì jẹ́ mùsùlùmí, irú ẹni bẹ́ẹ̀ yóò yọ zaka bó bá ní owó tó tó yọ zaka ń bẹ̀. Májẹ̀mú ẹlẹ́ẹ̀kẹta òní milku nisab milkan taman mustakiran, ká ní tí zaka wọnú ẹ̀. Bàbá la fẹ́ yọ zaka, a gbọ́dọ̀ ní nǹkan tá a yọ zaka nú ẹ̀, ó sì ní iye ó yẹ ó jẹ́. Kì í ṣe pé ẹni tó lọ́gọ́rùn-ún kan lọ́wọ́ yóò wá sọ pé tọ̀hún fẹ́ yọ zaka, àbẹ́ni tó ní 20 àpò, àbọ́gbọ́n àpò, àbógójì àpò yóò lóun fẹ́ yọ zaka. Bọ́ ọ bá yọ nínú 20 àpò tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ń tọ́ yọ sàárà lọ ṣe, kì í ṣe zaka, torí pé mílíkù nisab, ọ gbọ́dọ̀ ní tó yẹ ọ níná, mílíkàntàmà tó ọ sì ní tá a mọ̀ pé tiẹ̀ ní ní ti pípé, mustakiran, tí ó sì dúró, kì í ṣe pé a máa ṣe iyèméjì pó pé àbí ò pé. Ntọ́ wa fẹ́ á lò tá a sọ ipò gbọ́dọ̀ tóun, làbúdà an yakuna fadilan anil hajati daruriyya allati làbúdà lilmar'i minha. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí ó ṣẹ́kù nú àwọn bùkátà rẹ̀ tó fẹ́ bíyá. Nta fẹ́ jẹ, bùkátà wa túláàsì ni. Nta fẹ́ mu, ibi tá a fẹ́ wọ̀, ibi tá a fẹ́ gbé. Ó fẹ́ pé owó oúnjẹ, lẹ́yìn owó oúnjẹ rẹ tó mu, tó wọ̀, aṣọ tó wọ̀, ilé tó gbé, èyí tó bá ṣẹ́kù, èyí tó bá ṣẹ́kù lẹ́yìn ìgbà náà tó wá tó yẹ tí à ń yọ zaka ẹ̀, ó lọ yọ zaka ẹ̀. Wa kawnuhu fadilan anil hajati daruriya allati la ghina lil mar'i anha kalmat'ami walmalbasi walmaskani. Gẹ́gẹ́ bí n ta fẹ́ jẹ, n ta fẹ́ wọ̀, bí ta fẹ́ gbé, àwọn ẹ̀yẹ bùkátà tí ò ṣe má bíyá òní. Ìyẹn àfẹ́ sí má owó rẹ̀. Lẹ́yìn ìyẹn tó bá kù ńlẹ̀ tó tó yẹ ó yẹ ká yọ zaka ẹ̀, ó là á máa pè lówó rẹ̀. Lẹ́ànà zakata tajibu muwasata lil fuqara, torí zakata a fẹ́ yọ, a fẹ́ fi ran aláìní lọ́wọ́ ni. Fawajaba an yu'tabara milku nisab alladhi yahsulu bihi al-ghina al-mu'tabar. Ló fi já sí pé a gbọ́dọ̀ mọ̀ pé owó rẹ̀ gbọ́dọ̀ tó yẹ ó tó, kì í ṣe pé n tó yẹ kí wọn náà jẹ ọwọ́ alọ́ ń yọ zaka ẹ̀. Ẹni tá a fẹ́ yọ zaka fún ó lẹni tí ò ní. Ìwọ náà tọ́ wá rí nǹkan tó kù pé kọ̀ọ̀kan jẹ, kò sí tó ṣẹ́kù ń bẹ̀, ọ rí pé aláìní nìwọ náà. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta nínú májẹ̀mú. Ẹlẹ́ẹ̀kẹrin ó ní hawalani alhaul alalmal. Owó tọ́ níhùn ta ló gbọ́dọ̀ tó yẹ òǹkà tó yẹ ọ yọ, tó yẹ ọ ní kó tó di pé ọ yọ owó ń bẹ̀. Owó yìí ọdún kan gbọ́dọ̀ lọ lórí ẹ̀. Ká ní pé ọ ní owó tó yẹ ọ yọ báyìí, àsìkò tá ń bẹ̀ yìí, bí àpèjúwe, owó tí zaka wọnú ẹ̀ yóò máa jẹ́ 2,300,000 bẹ́ẹ̀.
Ká ní 2,300,000 bẹ́ẹ̀. Ká sọ yí pé lẹ́yìn jíjẹ rẹ, mímú rẹ, gbígbé rẹ, wíwọ̀ rẹ, owó tó ní ó tó 100, ó tó 2,300,000, 350,000, ká lọ ní bẹ́ẹ̀ lónìí tó wà bẹ́ẹ̀. Kó tó di pọ̀ yọ zaka ẹ̀, hawalanil haul alalmal, ọdún kan ó lọ lórí ẹ̀, ọdún kan yóò lọ lórí ẹ̀. À ń bẹ ní oṣù tá ń bẹ lójú ọ̀run sí Jumadal Akhira ọ̀là ń bẹ ń bẹ. Ọwọ́ àwọ̀ yìí pé èló ní déètì wo lọ́jọ́ òní, kí lọ́jọ́ òní bí bá ti wá ń di Jumadal Akhira ọdún míì, tọdún kan lọ lórí ẹ̀, owó yẹn tí ò bá ti dínkù sí 2,350,000, tí ò bá ti dínkù sí, ó lè lékún sí, tásìkò yẹn bá ti tó, ó di dandan kó yọ zaka ẹ̀. Wadhalika bi an yamurra ala nisabi fi hawzati malikihi 12 shahran qamariyan. Oníkówó yẹn kù lọ́wọ́ rẹ̀, o kò sọ́wọ́ ni, o tọ́jú ẹ̀ pamọ́ ni, ó jẹ́ ọjà tó ra ni, kówó yẹn sàǹbẹ̀lẹ̀ kárí pé owó tí ó wọ tó zaka wọnú ẹ̀ wà lọ́wọ́ rẹ̀. Kówó yẹn kí oṣù 12 wá kó yíká, oṣù 12 ojú ọ̀run là ń wí o, torí gbogbo ìjọsìn wa ojú ọ̀run, oṣù ojú ọ̀run là ń wò. Bó bá fẹ́ yọ zaka, oṣù ojú ọ̀run là ń wò. Bàbá fẹ́ ṣe hajj, oṣù ojú ọ̀run là ń kà. Bàbá fẹ́ gbàwẹ̀, oṣù ojú ọ̀run là ń kà. Bàbá fẹ́ ṣe ìdí pé àwẹ̀ tá a fẹ́ sọdún, oṣù ojú ọ̀run ni. Kódà bóbìnrin bá fẹ́ ṣopó, oṣù ojú ọ̀run là ń kà. Oṣù ojú ọ̀run ni a fi ń ṣẹ̀sìn. Oṣù ojú ọ̀run 12 yìí, bó bá di pé oṣù 12 ó lọ yíká ẹ̀, tá a mà sí ọdún kan, tówó yìí ń bẹ lọ́wọ́ rẹ̀, kò dínkù, ó lékún ni, ọ̀ sì tanra rẹ̀. Kì í ṣe pé kó wá di pé ìgbà tó kù díẹ̀ kóṣù 12 yẹn pé lọ́wọ́ á lónú owó yẹn kó ba lè má pé, kọ́ ọba lè má yọ zaka ẹ̀, ọ̀ ń tanra rẹ̀, ọ̀ lè tán lọ́hùn. Bọ́ba ń sá, ọ̀ ń sá fún zaka yíyọ, gbàtọ́ rí pé àsìkò tó yọ yọ ó súnmọ́, lọ́wọ́ á lónú owó náà, àbí inú owó náà lọ yáyàn kan, àbí inú owó náà lọ fún ẹnìkan, àbí lọ dá sí méjì, àbí lọ fi ṣe kankan pé kò kúkú sí lọ́wọ́ rẹ má. Ọlọ́run ọba Allah ń rí ọ, Ọlọ́run sì máa níyàn rẹ, àníyàn rẹ náà sì lọ́lọ́run fi san ọ́ lẹ́san. Bọ́ bá ń sá fún zakatọ̀ yọ, bọ́lọ̀ ń bá yọ zaka owó rẹ fúnra rẹ nú owó rẹ, agbára rẹ ò ní ká o. Kílẹ̀ rí lórí pé oṣù 12 ojú ọ̀run gbọ́dọ̀ lọ yíká owó yẹn tí ó sì dínkù? Ó ní ọ̀rọ̀ Anábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó ní la zakata fi malin hatta yahula alayhi al-hawlu. Anábì ní yíyọ zaka ń bi owó kan ìṣọ̀ràn àyà, àìyọ zaka owó kan títí tí oṣù 12 ó fi lọ lórí ẹ̀, tọdún kan ó fi lọ lórí ẹ̀. Àwọn oṣù yìí táwa ń sọ yìí pé ọdún kan ó gbọ́dọ̀ lọ lórí ń ta níyì níbi zaka. Hadha shartu khasu bi bahimatil an'am wa naqdaini wa urudi tijara. Níbi zaka nǹkan ọ̀sìn àkọ́kọ́ nù, a wò pé ọdún kan gbọ́dọ̀ lọ lórí ẹ̀ níbi zaka nǹkan ọ̀sìn wa. Níbi ìdánilẹ́kọ̀ọ́ wa tí ń bọ̀ lọ́jọ́ iwájú bí idnillahi ta'ala, a mẹ́nu bà zaka nǹkan ọ̀sìn, báwo la ṣe ń yọ, ká máa mú lọ́yọ̀ kọ̀ọ̀kan báyìí bí idnil hayyil qayyum. Wa naqdain, àbí zaka owó, zaka góòlù àbí fàdákà, a wò pé a ti yọ, àti ní ìsìn ọdún kan gbọ́dọ̀ lọ lórí ẹ̀ ká tó yọ.
Bàbá tún ti yọ lọ́dún yẹn, ó tún di pọ́dún míì gbọ́dọ̀ tún wá ká tó yọ míì. Wà urudu tijara, àbí nǹkan òwò wa, nǹkan tá a fi ń ṣòwò, ọdọọdún òun là á máa yọ. Ọdún kan ó sì lọ lórí ẹ̀ kó tó di pé yóò di ọ̀ranyàn fún wa láti yọ. Amma zuru'u wa thimar wal ma'adin wal rikaz fala yushtaratu laha al-hawl. Ṣùgbọ́n àwọn nǹkan kóró, àwọn àgbàdo, ọkà bàbà, àbáwọn nǹkan èso bíi dàbídùn, àbáwọn nǹkan tá a máa ń rí nínú ilẹ̀ bí àwọn góòlù tá a máa ń rí nínú ilẹ̀, gbogbo àwọn nǹkan tá a bá máa ń rí bẹ́ẹ̀, malun mustafad la yushtaratu fihi alhaul, kò sínú májẹ̀mú pé ọdún kan gbọ́dọ̀ lọ lórí ẹ̀. Àwọn nǹkan àgbàdo, èrè oko, nǹkan kan yẹn, àwọn ẹ̀yẹn ò sí májẹ̀mú pọ́ gbọ́dọ̀ jẹ́ lẹ́yìn ọdún kan la gbọ́dọ̀ yọ. Kílẹ̀ rí lórí ẹ̀? Ó ní ọ̀rọ̀ ọlọ́ọ̀bọ̀ Allah tó ní wa atu haqqahu yawma hasadihi, ọjọ́ tẹ́ ẹ bá ti kó èrè náà lẹ́yọ̀. A rí i pé àwọn nǹkan gbígbìn yẹn, ìgbà míì wà bí àgbàdo, a lè gbìn bóyá ẹ̀ẹ̀mejì abẹ́mẹ̀ẹ́ta láàrin ọdún, bó bá ṣe wá sí àbí bójò bá ṣe rọ̀ sí. Ẹ gbọ́ wípé àkọ́kọ́ wọ́n gbìn àgbàdo, wọ́n tún gbìn lẹ́ẹ̀kejì láàrin ọdún kan. Gbogbo àtẹ bá ti wá ń gbìn tó ti tó yẹ ó yẹ ayọ̀ nú ẹ̀, òun náà lọ́ọ́ yọ zaka ẹ̀. Àsìkò náà lọ́ọ́ yọ, ní sọ pé ó tún di ẹ̀yìn ọdún kan kó tó yọ. So àyè wo ọdún níbi àwọn nǹkan ọ̀gbìn, àyè wo ọdún níbi àwọn nǹkan èso, àyè wo ọdún níbi àwọn nǹkan núlẹ̀, bóyá àwọn epo rọ̀bì tá ń rí lábẹ́ẹ̀lẹ̀, àbáwọn góòlù yìí tá mú lábẹ́ẹ̀lẹ̀, Ọlọ́run bá Allah ló kó wọn síbẹ̀ nínú ẹ̀dá, nínú ètò Ọlọ́run ni. Gbogbo ìgbà sì ni mí ò tún máa bẹ́ẹ̀. Gbogbo ìgbà tó bá ti wá ń rí òun náà lọ́ọ́ máa yọ zaka ẹ̀. Wala anna al-ma'adina war-rikaz malun mustafadu min al-ard fala yu'tabaru fi ujubi zakatihi hawlun kazuru'i wasimar. Bẹ́ẹ̀ náà ni àwọn nǹkan núlẹ̀ nínú àwọn àrà tọ́lọ́ọ̀bá aláàdá, Ọlọ́run tún tọ́jú àwọn nǹkan ọrọ̀ ajé sábẹ́ ẹlẹ̀ fún wa. Àwọn nǹkan ọrọ̀ ajé gẹ́gẹ́ bí góòlù, gẹ́gẹ́ bí fàdákà, gẹ́gẹ́ bí epo rọ̀bì, epo lóríṣiríṣi bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí uranium àtàwọn nǹkan míì bẹ́ẹ̀, kódà tó fi kan irin àtàwọn nǹkan míì bẹ́ẹ̀ tọ́lọ́ọ̀bá Allah tó dá sábẹ́ ẹlẹ̀, tá a sì ń rí, tá a mú lọ́fẹ̀ẹ́ lófò. Ọlọ́run ló bùn wa, a mú, Ọlọ́run ò gbowó lọ́wọ́ wa. Àwọn nǹkan yìí náà a gbọ́dọ̀ yọ zaka ẹ̀, torí pé ìkẹ́ ọlọ́ọ̀bá Allah ni tọ́lọ̀ ń ṣe fún wa. A sì gbọ́dọ̀ fóore, a gbọ́dọ̀ mọ oore fọlọ́ọ̀bá subhanahu wa ta'ala látara pé a yọ zaka ẹ̀. Àwọn májẹ̀mú mẹ́rẹ̀ẹ̀rin yìí ni tí yẹ zaka yíyọ tó fi jẹ́ ọ̀ranyàn. Àkọ́kọ́, ká jẹ́ mùsùlùmí, torí pé ìbáàdà ni. Gbogbo ohun tí kèfèrí bá ṣe tó lòun fi ń ṣèjọ́sìn tí ò sí Ìsìláàmù ń bẹ, asán ni, Ọlọ́run ní gbà lọ́wọ́ ẹ̀, gẹ́gẹ́ bí àwọn ẹ̀rí alukuran ta fúnra wa. Ẹlẹ́ẹ̀kejì, ká jẹ́ ọmọlúàbí, kó má jẹ́ ẹrú. Ẹlẹ́ẹ̀kẹta, oníta ká ní n tó yẹ á yọ, kí n ta ní kó tó òdùnwọ̀n tó yẹ á yọ ń bẹ̀, tá a sì mọ̀ pé àwa la ní, kì í ṣe pé bóyá tẹlòmínà wà ń bẹ̀. Bí àpèjúwe, a ní 2,350,000, ṣùgbọ́n nínú ẹ̀ owó ẹnìkan mílíọ̀nù 1 bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a rí i pé àwa kọ́ la ní gbogbo owó. So bọ́n bá ti já sí pé àwa kọ́ la ní gbogbo owó, a ní zaka kàtà fẹ́ yọ ń bẹ̀, torí owó olówó ń bẹ̀ ń bẹ̀, á yọ owó olówó fún un. Àwa mọ̀ pé owó tiwa o, 1,350,000 ni. A rí i pé kò tí ì tó owó tá ń yọ zaka ẹ̀, á tún wá tẹra mọ́ṣẹ́. Bọ́lọ́mbà tí wá ló tówó tá a yọ zaka ìgbà yẹn la máa retí kọ́dún kan lọ lórí ẹ̀ kó tó di pé àwa yọ zaka owó. Ẹwàánu Ọlọ́run ọba Allah. Ọlọ́run ló fún wa lówó, Kò tún wá fara ni wá. Kò sọ yí pé ńjọ́ tó bá ti ní owó yẹn láàárọ̀ kó tó dọ̀sán, ọ̀ràn yẹn àfikọ́ yọ. Ó tún fàǹfààní ilẹ̀ pé tọ̀ ká lè wò yí pé ṣówó yìí yóò pẹ́ lọ́wọ́ rẹ̀, ṣówó yìí yóò pẹ́ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run wá fi òdiwọ̀n ọdún kan lẹ̀ pé ká lè wò ó pé ṣé ò ní múnira wá fún ọ, torí tá a bá lọ ní láàárọ̀ kó yọ zaka ẹ̀ lọ́sàn-án, ó lè múnira wá fún ọ. Ọlọ́run ọba Allah ò sì fẹ́ nira fáwọn ẹ̀dá, ló fi wá fi ọdún kan lẹ̀ pé bọ́dún kan yẹn bá ti lọ bẹ́ẹ̀, tówó yìí sì ń bẹ lọ́wọ́ rẹ̀, ó túmọ̀ sí pé ìrọ̀rùn ló bá wá fún ọ̀nù. Ìwọ náà wá yọ ẹ̀tọ́ Ọlọ́run ọba Allah kó yọ ń bẹ̀. Kọ́lọ́run ọba Allah kó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn ju báyìí lọ. Èyí tá a wá ń sọ pé kọ́dún kan lọ lórí ẹ̀ yẹn fáwọn nǹkan ọ̀sìn, àwọn nǹkan ọ̀sìn ẹranko táyọ̀ máa ń yọ zaka ẹ̀, àtàwọn owó bíi góòlù àti fàdákà, àtàwọn nǹkan ọjà òrùdù tìjára, àwọn nǹkan tá a fi ń ṣòwò, àwọn yẹn ni májẹ̀mú kọ́dún kan lọ lórí ẹ̀ kó pé. Ṣùgbọ́n àwọn nǹkan ọ̀sìn, àwọn nǹkan irúgbìn, àwọn nǹkan irúgbìn gẹ́gẹ́ bí èso àbáwọn nǹkan oníkóró àbí dàbí dùn, gbogbo àwọn nǹkan yẹn àyè mú májẹ̀mú pé kọ́dún kan lọ lórí ẹ̀. Ìgbà tá a bá ti ká èso náà, òun náà là á yọ, torí pọ́lọ́ ọba Allah ni wa atu haqqahu yawma hasadihi. Ọjọ́ tẹ́ ẹ bá ti ká èso, tẹ́ bá ti ká ọkà bàbà, tẹ́ ká àgbàdo, tẹ́ ká àwọn irúgbìn yín, tẹ́ ká támúrù yín, dàbí dùn, gbogbo ẹ̀, ọjọ́ náà ni ẹ yọ ẹ̀tọ́ Ọlọ́run ọba Allah ń bẹ̀. Kọ́lọ́run ọba Allah kó jẹ́ wúlò fáwọn tá a wúyà tẹ̀yìn tẹ́ gbọ́. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.